Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Báàrẹ̀ ni ejò bùjẹ́ tí ń fọ ẹ̀nà mẹ́búrú ejò ni òótọ́ dénú. Ẹni abẹ́ lórí tí ń jẹnu wúyẹ́ kí lókù tó fẹ́ sọ lẹ́nu. Mo ní kí láǹfààní tí ń bẹ nínú 500 lóhun tó ṣe pé tá a bá ti mú 300 200 ló mọ̀ ṣẹ́kù sílẹ̀. Àyìn olówó ajára màálù inú ajá dùn ń jó. Ẹgbọ́n náà kí lọ́mọ ẹranko fẹ́ jẹ lára ẹran màálù tó sì jẹ egun lọ. Ẹyẹ kágídí borí ẹyẹ tanná wo ṣé olúwa. Ìwọ̀nba ní tìdòwú lẹ́yìn ìbejì kò sì rújú. Ìwọ̀nba ní tanpẹ́pẹ́ gbèjẹ yìí mọ fẹ́ni tó bá ní làákàyè. Àjànàkú ó ṣòro láti gbàgbọ́, ṣùgbọ́n àwọn tèmi gbà mí gbọ́. Ogun ní sinimú èpè kì í sinijà funfun nẹ́nẹ́ lọ́wọ́ olódodo. Àjànàkú akéwì ò tẹ́wọ́ gba sílẹ̀ kan lọ́wọ́ ọba onírìṣàrí látọjọ́ tí bàbá ti dádé. Tó bá ṣe pé irọ́ ni mò ń pa kí n má ṣe láṣeyọrí nínú iṣẹ́ mo yàn láàyò. Àmọ́ ṣá o, tọ́ba Adéyẹyè ẹni ìtàn jìgbìnìbí àti àkùn bá fowó ránṣẹ́ sí mi lọ́la, àjẹmọ́nú ni kò ní hùn èmi àjànàkú. Àjẹgbẹ́nigún jẹbọ àjẹgbẹ́mì ní ti kàlùkàlù bá a rí lára ọba tó kún mi lọ́wọ́ lórí iṣẹ́ mi. Ọmọ àlè ènìyàn ni wọ́n máa bú bàbá ẹ̀ tí ò sì ní dún pínpín. Kẹ́yìn bisibọ́dí ó sinmi ariwo ogun wóróworó tó ọ̀rọ̀ òmùgọ̀. Almaroof lọ wò tán ìgbésí ayé àwọn tó ti rí Ọ̀nìrìṣà, èyí tó wàjà tàbí èyí tí ń bẹ lápèrè lọ́wọ́lọ́wọ́ fín. Lọ wò wọ́n bí wọ́n bá látúbọ̀tán kó o wá sọ fún wa. Kí ìpín ọmọ Odùduwà ó má ṣe dohun àtẹ̀mẹ́rẹ̀ ń là wá ṣe é gbóhun anílárugẹ. Pé bá a ti ṣe ń gbìyànjú àti jẹkúrò ọ̀ràn kó tán nígbà àwọn aláyébàjẹ́ akúmọ̀mójú dèbí Almaroof ò fẹ́ gbà.
Tẹ́ ẹ bá ti rí security kẹ́ máa ṣàánú. Tẹ́ ẹ bá ti rí ọ̀kọ́là kò ga jù gò lọ l'Amẹ́ríkà kẹ́ máa fún lówó. Àwa ò ní fún ọ lówó o. Ìpè la ó mọ̀ fún ọ, ìpè ràbàǹdẹ̀. Ọ̀wá làwa gí mú. Ọlọ́run ló ní kírùngbọ̀n ó wà. Ìyàwó rẹ̀ ìbá ti gbé orí Ọdúnládé sójú ẹ̀ tó o bá ti fẹ́ bá sùn. Torí kò sí obìnrin náà with her right. Torí kò sí obìnrin náà with her right senses tó lè làálẹ̀ fún rúwọ̀ yìí. Elétí bíi pádì kòkó. Idiot.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mọ̀rúfùlù mọ̀rú stupid mọ̀rú ẹlẹ́dẹ̀ẹ́ gẹ̀mú ń bọ̀ wá. Jẹ́ ń sáré gba ọba Aláàfin Ọ̀yọ́ lámọ̀ràn kó tó di pé ó ṣe ọba lọ́nà mórílégbó. Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́ Adé Ẹlẹ́wù Ẹ̀tù tọba ni mo ṣe. Kò sóhun tírú wa ó jẹ lérè níbi kọ́rọ̀ ọmọ Yorùbá ó dàrú. Ọba aládé tí ó sọ pé ta láàfin Ọ̀yọ́ báwo kò sí lókè èèpẹ̀. Kábíyèsí bàbá, ẹ ó rí i pé kó tó di pé ẹ dórí àpèrè ń lèmi Àjànàkú tí ń ké tantantan kí wọ́n yan ọba alálùbáríkà sórí àpèrè Aláàfin Ọ̀yọ́. Àjànàkú ò sì yan ẹnikẹ́ni nípànsìn, ẹni táwọn ayé bá mú jẹ lọ́ba la ó jọ gbé lárugẹ. Àwọn tí ń gbìyànjú àti set me up láti pèrò sọ́kọ̀ torí owó àdánù tí wọ́n ń wá ń jọ́ sí. Azan, bó o bá bígba lọ́mọ ò ní jèrè bọ̀. Aláìsàn aláàárẹ̀ Moruf, ọ̀rọ̀ rẹ ò jọ mí lójú pé wọ́n ń bú ọba Onírìṣà. Ọ̀rọ̀ rẹ ò jọ mí lójú pé wọ́n ń pọ̀ ọba Onírìṣà lábọ̀ rẹ̀. Ṣé wọ́n tó o tiẹ̀ gbọ́njú mọ́ bàbá tó sọ ọlọ́kọ̀ ẹ̀ bọ̀ wá sáyé? Ọpẹ́lọpẹ́ aya tó o fẹ́ tó sọ ọ́ dènìyàn. Àbó ti gbàgbé pé òun ní dáṣọ sí ọ lára ni. Ọjọ́ tí ò bá ti fún ọ láàyè láti gbénú ilé ṣe sóò tí ń sanwó fún. Inú mọ́tò ni ó tì ọ́ sí. Ọ̀kọlà l'Amẹ́ríkà. Òjò ẹ̀sìn rẹ̀ ti sú o, ẹ sá ti rí bó ti ṣe ń rọ̀ ní wàràwàrà. Ẹ̀yin Aláàfin ti pé, ó ti yẹra fún ọ. Bàbá ò dára dé ọ bíi ti tẹ́lẹ̀ mọ́, ó ti mọ̀ pé recognition ló ń wá. Ìyí ayédọ́ká amáṣe yí kòkò bó o ti ṣe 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 sọ́ba Aláàfin Lámìdí nígbà yẹn náà nù kó tó ká lójú bàbá tó lọ. Àìní tìjú bá yí ẹ jẹ́, ó sì jọ pé bàbá tó bí ọlọ́mọ ló fi jọ. Kí á jì áyẹ̀ kínní ọmọ wọnú ọlá Afọláṣadé ó jẹ́ lọ síra padà fáwọn ọmọ tó bí fẹ́lẹ́dẹ̀ gàn kí wọ́n lè ráyé gbé. Ìdí abánipẹ́jẹ̀ sí awọ́rò ní ń bẹ lára àtọ́ Almaroof. Ìwọ ńlanu pàkà bú ológun dúdú mẹsáyà wa ní àpèsí ọ̀la àfibisólóore lọ́pọ̀ nínú ẹ̀yin ọmọ Yorùbá. Ibi tí bàbá ológun dúdú bá ti ń dún, bàbá rẹ̀ ò lè gbin. Àtòkò wa balẹ̀ jẹ́ dáńkú ara wọn ni. Mo ní tẹ́ ẹ bá nírú Kúnlé ológun dúdú nínú ẹbí yín, á ṣe pé ẹ ti soríire. Kí lorúkọ aṣọ yín nílé aláró? Sólóríire ẹ̀dá tí ẹ wà láti bí o ti ṣẹ̀ wá kọ́.
Olówó kan láàárín òtòṣì mẹ́fà, àwa wí tán ó kórun sẹ́nu àfi bíi tàkọ́ bí àgùntàn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìwọ lẹ́ni tó bá ta sí ọ, ìwọ lọ disable péjì ẹ̀. Ẹ̀rín pa mí. Bóyá kó o lọ kọwọ́ bọ péjì tèmi Àjànàkú, káwọn tó láyé wá bá ọ dá sí i. A ní o lọ fúláàgì ẹ̀ wò, kó o gbàlejò àwọn ìyá mi kí wọ́n wá kí ọ níta yàtọ̀ mọ́. Láwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ ajímájẹun tó léegun. Láwọn àgọ́ àlàmọ́sù ọlọ́yún ń bẹ̀rẹ̀ abirù gbọ́ọ́rọ́. Láwọn ọ̀tẹlẹ̀kílẹ̀mì àwọn ìyá mi onígba ẹyẹ kí wọ́n wá jáde sí ọ̀tá yàtọ̀mọ́ kí wọ́n fi ọ́ làkàlàkà. Àìn gbogbo ayé ní gbórí ayélujára sí rere. Èpè àtogun ni wọ́n mú lọ lílọ bọ́mọ báyàwó. Onírùngbọ̀n yẹ̀wùkẹ́ bàbá kérésì olójú bá ń dẹ́rù bọmọ mi aláyérédéhù amukun mẹ́kọ abàtàrí pàlàbà bí igun tí gbẹ́bọ yọ̀rùn àyàngẹ́sí. Ọjọ́ wo ló máa tó gbọ́n o bọ̀dá ọ̀dẹ̀? Mo ti sọ fún ọmọ Rúfù láìmọye ìgbà pé mi ní pàṣán fún ọ eléròkèrò ẹni ègbé tó fẹ́ kógun èdè àìyedè báran Yorùbá. Ọ̀yọ́ ò ní bàjẹ́, Ifẹ̀ orírun ò ní túká. Ẹ̀yin olórí ibú bíi Talmaruf ọmọ àlè tí kọ̀dí síta tọ̀ sílé la ó fi palẹ̀ ogun mọ́ láṣẹ lọ́wọ́ Olúwa. Mo ní kíyàwó ẹ ó já lọ fowókan kéjì kó tètè lọ gbà fáwọn tí ń ṣẹ́jú sí lẹ́yìn kùnlé. Àjànàkú akéwì ó fòró ẹ̀mí rẹ̀ kò ní jára ayé tó bá tún ta sọ́ba tiwa. Almaruf ọkàn rẹ̀ ò ní balẹ̀, ọjọ́ lọ yẹ̀ fúnpá rẹ̀ wò kó tó di pé ó lọ gbéjọba lẹ̀ láìròtì. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Kólóòsì tí Màrúfù ń gbé ní òjò ó lọ́gbọ́n lórí mọ́. Ọ̀rọ̀ Almaruf kì í sojú bọ̀rọ̀ kí wọ́n já lọ fọwọ́ létọ̀rọ̀ rẹ̀ kọjọ́ tó tẹnu bepo. Ọ̀rọ̀ rẹ̀ ò kúkú jọ wá lójú tó o bá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí gbogbo ènìyàn lórí ayélujára. Sẹ́ni ó wò sùsù tó tàbùkù ọba Ọ̀wọ́ Adé ẹlẹ́wù ẹtù wà ní gbangba. Kò sì dìgbà tó bá yaṣọ mọ́ra rẹ̀ lọ́rùn ká tó rí bí alágànná ènìyàn.
Olórí burúkú alárùn ìdákọ́lẹ̀, one minute man, ẹgbẹ́ akúmọ̀mọ́júdì níwọ̀n tó ṣe pé o ti fẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ. Tó o bá búyàn, ó rí i pé péèjì rẹ ò ní gbéra, o ò ní rówó monetization gbà. Ọkùnrin aláìníṣẹ́, gateman lu òyìnbó, irú yín ní pàtẹ okó kalẹ̀ bí okó bèbí yẹ̀yẹ́ náà tù. Ẹ gbé kámẹ́rà síwájú yín, ẹ̀ ń sọ wóròwótò. Ẹ jẹ́ lọ wá sẹ́sẹ́. Ẹ lọ wọ àwọn successful men tí wọ́n ní business gidi tí wọ́n mójútó. Irú wọn gan ò sí lórí any app débi kó máa bá wọn lórí blue app. Yàtọ̀ sẹ́yìn ọmọ ọ̀dọ̀ olórí pípa aláìmọ̀ ohun tó kàn. Ẹ jẹ́ lọ wá sẹ́sẹ́.
Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692, lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásángbòà.